Ìjọba àpapọ̀ yóò fi ọlọ́pàá gbé àwọn olókòwò POS tó bá kọ̀ láti forúkọ wọn sílẹ̀ o. Ìjọba àpapọ̀ ti kéde pé àwọn ọlọ́pàá yóò máa gbé àwọn olókòwò ẹ̀rọ POS tó bá kọ̀ láti forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ CAC ọ̀rọ̀ ìdásílẹ̀ ilé-iṣẹ́ ní Nàìjíríà. Ìjọba ṣàlàyé pé ìforúkọsílẹ̀ àwọn olókòwò POS yóò ṣe ìrànlọ́wọ́ fún ìjọba láti ṣe àdínkù ìṣẹ̀lẹ̀ ajínigbé, torí yóò ran àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́ láti máa mú àwọn tó ń gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n jí gbé. Ọjọ́ 7 oṣù keje ní gbèǹdéke ọjọ́ tí ìjọba àpapọ̀ fún àwọn olókòwò POS dá láti ṣe ìforúkọsílẹ̀ pẹ̀lú àjọ CAC. Ọ̀gá àgbà àjọ CAC, Hussaini Mọ́gàjí, ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ níbi ìfilọ́lẹ̀ ìforúkọsílẹ̀ àwọn aṣojú àti olókòwò ilé ìfowópamọ́ orí ayélujára ní ìlú Àbújá ní Ọjọ́rú. Ní ọjọ́ Ajé tí ó kọjá ní ìjọba kéde pé gbogbo àwọn olókòwò POS gbọ́dọ̀ forúkọsílẹ̀ pẹ̀lú àlàkalẹ̀ Báǹkì Àpapọ̀ Nàìjíríà, CBN. Ẹnikẹ́ni tó bá kọ̀ láti ṣèyí yóò fojú winá òfin o. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.